Bí inú wa ṣe ń dùn tá à ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n ti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Kogi ni ó ti kan gógó báyìí pẹ̀lú bí àwọn agbébọn bó tún ṣe ya wọ ilé ẹ̀kọ́ kan tí ó sì jí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé níbi tí wọ́n ti ṣe ìdánwò oníwèé 10 NECO. Àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti dóòlà ọlọ́pàá kan pẹ̀lú àwọn mẹ́fà mìíràn èyí tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Plateau nígbà tí wọ́n rin ìrìn àjò bọ̀ láti ìpínlẹ̀ Nasarawa. Báwo ni ọ̀rọ̀ ń ṣe jẹ́? Níbi ibo ni wọ́n ti tú wọn sílẹ̀? Ìgbà wo ni wọ́n jí wọn gbé? Ẹ fìdílé nǹkan kí ẹ máa bá ìròyìn yìí bọ̀. Ta ló pa akọ̀wé fún ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ èrò, ìyẹn NURTW ti ìpínlẹ̀ Èkó, pẹ̀lú bí wọ́n ṣe yìnbọn mọ́ tí ó sì gbabẹ̀ jẹ́ Ọlọ́run nípè nínú ìṣẹ̀lẹ̀ aburú kan èyí tí ó ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Àìkú? Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ráwọ́ tó àwọn tí wọ́n jí ọmọ ọdún 5 kan gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì ti wà ní àkàtà àwọn ọlọ́pàá báyìí tó sì ṣe àpatẹnujẹ́wọ́ ohun tó sún wọn débẹ̀. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn alákatakítí ẹlẹ́sìn tó tún jẹ́ alọ́kólóhunkígbe ajínigbé apanilẹ́kúnjayé tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú tá a mọ̀ sí báńdíìtì ni wọ́n tún ti ya wọ ìpínlẹ̀ Kogi báyìí tí wọ́n sì lọ sí ilé ẹ̀kọ́ èyí tó jẹ́ ti girama ti ìjọba, ìyẹn Government Secondary School tó wà ní agbègbè Ọlọ́wà níjọba ìbílẹ̀ Dẹ̀kínà ní ìpínlẹ̀ Kogi. Níbi ibẹ̀ ni wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ èyí tí wọ́n kọ ìdánwò oníwèé 10 WAEC lọ́wọ́ tó sì gbé wọn tìfìtìfì wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní àná tí í ṣe ọjọ́ 14 oṣù keje ọdún 2026 tí a wà yìí ní nǹkan bíi aago 5 kọjá ìṣẹ́jú 35, ìyẹn 5:25 p.m., nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n kọ ìdánwò ọ̀hún lọ́wọ́ ni àwọn ajínigbé náà ni wọ́n wọ inú ilé ẹ̀kọ́ ọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè kó tó di pé wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́, olùkọ́ àti ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ NECO ọ̀hún. Wọ́n jí gbogbo wọn gbé wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Níbàámu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, pẹ̀lú bí wọ́n ṣe kàn sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà, iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣeṣẹ́ ìwádìí àti ìfimúfínlẹ̀ lórí ibi tí àwọn ajínigbé ọ̀hún wà, ibi tí wọ́n kó àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́, ẹni tó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún tó fi mọ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ NECO, ibi tí wọ́n kó wọn pamọ́ sí. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́, ìròyìn jẹ́ kó di mímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ tí ó jẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jí gbé nínú ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì jí ẹni tó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà gbé pẹ̀lú ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ NECO tí wọ́n ń ṣe ìdánwò oníwèé 10 lọ́wọ́ nínú ilé ẹ̀kọ́ ọ̀hún ni wọ́n jí gbé. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n jí gbé ọ̀hún ni wọ́n ti rí gbà padà báyìí láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, èyí tí ó sì di darapọ̀ mọ́ àwọn ẹbí rẹ̀ láyọ̀ àtàláfíà. Àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù ni wọ́n ti wá ń sa kìtìmápá láti rí i dájú pé ààbò tó péye àti àlàáfíà padà jọba ní agbègbè ọ̀hún èyí tó ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé níbi tó ti ṣe ìdánwò oníwèé 10 NECO lọ́wọ́, àti wípé àwọn tí ń ṣe akitiyan láti rí i dájú pé wọ́n ráwọ́ tó àwọn tí wọ́n jẹ́ ọ̀bàyéjẹ́ ẹ̀dá àdàlúrú èèyàn ọ̀hún tí ó ń domi àláfíà ìpínlẹ̀ Kogi rú. Bí ẹ ò bá gbàgbé, àwọn agbébọn ni wọ́n ti kọ́kọ́ ya bo ilé ẹ̀kọ́ kan níjọba ìbílẹ̀ Kàbàbùnú ní ìpínlẹ̀ Kogi ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2026 tí a wà yìí, níbi tí wọ́n ti yìnbọn pa ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ kan níbi bẹ̀ níbi tí wọ́n ti ṣe ìdánwò oníwèé 10 ti WAEC lọ́wọ́, tí wọ́n sì fẹ́ jí àwọn akẹ́kọ̀ọ́ tó wà níbẹ̀, wọ́n fẹ́ jí wọn gbé sá lọ. Ṣùgbọ́n àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n tètè jí gìrì sí ọ̀rọ̀ ọ̀hún torí wípé wọ́n rí wọn bí wọ́n ṣe fẹ́ máa kó àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lọ, èyí tó mú kí wọ́n fi jọ wọ̀yáàjà ìtàpórógan ìbọn síra wọn kó tó di pé wọ́n fi àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lẹ̀ tí wọ́n sì gba ibi bẹ̀ sá lọ. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀dá ọ̀hún ni wọ́n tún ti padà wá ní àná tí í ṣe ọjọ́ 14 oṣù keje ọdún 2026, tó sì ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún tó fi mọ́ òṣìṣẹ́ àjọ NECO èyí tí ó ń bójútó ìdánwò NECO èyí tí ó ń lọ lọ́wọ́ nílé ẹ̀kọ́ Government Secondary School tó wà ní agbègbè Ọlọ́wà níjọba ìbílẹ̀ Dẹ̀kínà ní ìpínlẹ̀ Kogi ni wọ́n ti jí gbé sá lọ báyìí. Àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti dóòlà àwọn arìnrìn-àjò méje kan èyí tí àwọn ajínigbé tí wọ́n já lọ kólóńkígbe tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú tí wọ́n jí gbé lójú òpópónà márosẹ̀ ní ìjọba ìbílẹ̀ Riyom ní ìpínlẹ̀ Plateau. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau, Polycarp Otte ni ó jẹ́ kó di mímọ̀ pé ikọ̀ ìpàráàrò èyí tí wọ́n pè ní Operation Enduring Peace ni ó ya wọ inú igbó ọ̀hún nígbà tí wọ́n gbọ́ ìpè pàjáwìrì kan ní nǹkan bíi ọwọ́ aago 9:30 ní alẹ́ ní ọjọ́ Ajé wípé àwọn agbébọn ni wọ́n ti ya wọ ojú òpópónà ní ìjọba ìbílẹ̀ Riyom, tó sì ti ń jí àwọn ènìyàn tí wọ́n ń rin ìrìn àjò níbi bẹ̀ ni wọ́n ti jí wọn gbé sá lọ wọ inú igbó kan èyí tó wà ní inú ìlú Soap. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau, Otte ni ó jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau tí ó gbọ́rọ̀ yìí ni ó rán àwọn ikọ̀ ọmọ ogun ti Operation Enduring Peace láti bẹ̀rẹ̀ sí ní fọ́n wọnú igbó ọ̀hún láti rí i dájú pé wọ́n rí àwọn ẹni tí wọ́n jí gbé ọ̀hún, wọ́n rí wọn gbà kalẹ̀ lójú ẹsẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí wọ́n déjọba ìbílẹ̀ Riyom ní ojú òpópónà tí wọ́n sọ ọ̀hún ni wọ́n rí ọkọ̀ kan tí ó jẹ́ ti Opel Vectra èyí tó ti yọ̀ǹda sí agbede méjì ní ojú òpópónà náà tí wọn ò sì rí èèyàn kankan tó wà nínú rẹ̀. Èyí ló mú kí àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá ní ilẹ̀ wa Nàìjíríà ọ̀hún ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau kí wọ́n fi wọ inú igbó tẹ̀lé àwọn tí wọ́n jẹ́ ajínigbé náà, tí wọ́n sì rí wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ra wọn títí tí àwọn tí wọ́n jẹ́ ajínigbé ọ̀hún fi sá lọ, tó sì fi àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún wọ́n fi wọ́n sílẹ̀ láláì fọwọ́ kàn wọ́n ní ojú ẹsẹ̀. Bákan náà ni ó jẹ́ kó di mímọ̀ pé lára àwọn ènìyàn tí wọ́n dóòlà ọ̀hún ní orúkọ ọ̀kan lára wọn jẹ́ Babangida Ishaq tí ó jẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn mẹ́fà mìíràn tí orúkọ wọn jẹ́ Awulu Haruna, Dong Jerry Dang, Anas Idris, Hussaini Muhammad, Idris Abdullahi àti Kangyang Sunday. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi yìí ní ikọ̀ ti Operation Enduring Peace ọ̀hún ni wọ́n dóòlà kalẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹni yìí ni wọ́n ti wọ ọkọ̀ láti agbègbè tí wọ́n pè ní Akwanga ní ìpínlẹ̀ Nasarawa, èyí tí wọ́n sì ń rin ìrìn àjò lọ sí ìlú Jos. Níbi bẹ̀ ni àwọn ajínigbé ọ̀hún ti jí wọn gbé ní ojú òpópónà níjọba ìbílẹ̀ Riyom, tí wọ́n sì gbé wọn sá lọ wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Ṣùgbọ́n wọ́n wá dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ti ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau fún jíjí gìrì sí ojúṣe wọn láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà níbi bẹ̀, àti wípé àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ ìfarajìn wọn láti rí i dájú pé àwọn yóò máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà ní agbègbè náà títí tí àwọn yóò fi kápá àwọn tí wọ́n jẹ́ ajínigbé tó ń domi àláfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà. Tọ́ba Ajíbóyè, ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ èrò ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, ni ó ti dágbére fáyé pódìgbòṣe lẹ́yìn ìgbà tí àwọn agbébọn kan tí wọ́n kọlù ní alẹ́ ọjọ́ Àìkú èyí tí ó kọjá yìí. Ajíbóyè ni ìròyìn gbé jáde wípé ó ń lọ ilé rẹ̀ lẹ́yìn ìgbà tí ó kúrò ní àdúgbò ibi tí ó ti dàgbà, ìyẹn ní agbègbè Fàdèyí ní ìpínlẹ̀ Èkó, kó tó di wípé àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ ibi tí wọ́n ti wá tí wọ́n sì dáàbò rẹ̀ lọ́nà ní ojú òpópónà Ìkòròdú níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ ọkọ̀ rẹ̀. Ṣùgbọ́n ìròyìn gbé jáde wípé gbogbo àwọn ènìyàn tó wà nínú ọkọ̀ ọ̀hún ni wọ́n fara kááṣá ọta ìbọn lóríṣiríṣi tó fi mọ́ Tọ́ba Ajíbóyè, èyí tó sì gbé gbogbo wọn lọ sí ilé ìwòsàn láti lọ́ọ́ máa gba ìtọ́jú tó péye. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹni tó jẹ́ Tọ́ba Ajíbóyè náà ni ó padà jẹ́ Ọlọ́run nípè tí ó sì jáde láyé ní ìfọ́nà ìfọ̀nṣù. Mustapha Adékúnlé, ẹni tí ó jẹ́ alága ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ èrò nílẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, ni ó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé Tọ́ba Ajíbóyè ni ó ti jáde láyé nínú ọ̀rọ̀ kan èyí tó fi léde ní orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tí agbọ́n ti ojú ìwé ní ọjọ́ Ìṣẹ́gun àná. Ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé ẹni ọ̀hún ni ó ti jáde láyé. Mustapha Adékúnlé tí gbogbo ènìyàn mọ̀ sí Ṣẹ̀gó ni ó ti wá fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí ẹbí àti ará àwọn èèyàn Tọ́ba Ajíbóyè pẹ̀lú bí ó sọ wípé ó jẹ́ ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ ọkàn fóun láti sọ wípé Tọ́ba Ajíbóyè ni ó ti jáde láyé, nítorí pé Tọ́ba Ajíbóyè ni ó jẹ́ èèyàn kan èyí tí ó jẹ́ onírẹ̀lẹ̀ èèyàn tí ó sì jẹ́ olùfọkàntán ẹ̀dá èyí tí ó ń tẹ̀lé òun tí òun sì lè ní ìgbàgbọ́ nínú rẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n jẹ́ agbébọn tí wọ́n dẹ̀mí ẹni tí ó jẹ́ Tọ́ba Ajíbóyè légbodò ní ẹnikẹ́ni ò mọ̀ títí di àsìkò tí a fi ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí láti rí i dájú pé wọ́n mọ ibi tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti wá àti láti fi ojú àwọn tó hùwà láabi ọ̀hún ba ilé ẹjọ́ bí wọ́n bá ti kẹ́fín wọn. Bákan náà ni ẹni tó jẹ́ Adékúnlé Mustapha ọ̀hún ni ó ń sọ wípé kí Ọlọ́run tẹ ẹni tí ó jẹ́ alátẹ̀lé rẹ̀, olùfọkàntán ẹ̀dá Tọ́ba Jíbóyè, ẹni tí ó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ èrò ní orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, ìpè kí Ọlọ́run tẹ́ òkú olóògbé náà sí afẹ́fẹ́ rere. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti dóòlà ọmọdébìnrin kan ẹni ọdún 5 tí orúkọ rẹ̀ ń jẹ́ Fíkáyọ̀ Gbémiga lọ́wọ́ àwọn ajínigbé yìí tí wọ́n jí gbé ní ọjọ́ 3 oṣù keje ọdún 2026 yìí níléègbé rẹ̀ tó wà ní Ìyànà Ọ̀fà nílùú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn ọjọ́ 9 èyí tí wọ́n ti jí gbé tó sì ti wà ní àkàtà wọn. Níbàámu pẹ̀lú ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti ráwọ́ tó àwọn méjì kan tí wọ́n lọ́wọ́ nínú ìwà ìjínigbé yìí, tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 10 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fún ọmọ yìí. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn tí wọ́n jẹ́ ajínigbé náà ni wọ́n ní kọ́kọ́ gba mílíọ̀nù 1 náírà lára mílíọ̀nù 10 náírà èyí tí wọ́n ti ń béèrè fún láti lè fi tú ọmọ ọ̀hún sílẹ̀ kó tó di pé ọwọ́ pálábá wọn ségi. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Àyànládé Ọláyínká, ó jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí wọ́n jí ọmọdébìnrin yìí gbé ní agbègbè Ìyànàfà níbi tí wọ́n ti jí gbé, kó tó di pé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí rẹ̀, èyí tí àwọn ikọ̀ tó ń gbógun ti ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ èyí tí ó jingiri láti lè fi fín àwọn tí wọ́n jẹ́ afurasí ẹ̀dọ́ ọ̀hún tí wọ́n jí ọmọdébìnrin náà tí wọ́n jí gbé láti lè fi fún wọn lápè kúrò ní ibùba wọn. Ọláyínká ló jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni ó ráwọ́ tó àwọn tí wọ́n jẹ́ afurasí ẹ̀dá èyí tí wọ́n jí ọmọdébìnrin yìí gbé ní ọjọ́ 11 oṣù keje ọdún 2026 ní nǹkan bíi aago 10:30 alẹ́ nígbà tí wọ́n lọ bá wọn ní ibùba wọn ní agbègbè Mojoyinmọ́ládé ní Ìwó Road nílùú Ìbàdàn. Níbàámu pẹ̀lú iṣẹ́ ìwádìí ṣàfihàn rẹ̀ wípé àwọn méjì tí wọ́n jẹ́ olórí nínú iṣẹ́ burúkú yìí ní orúkọ wọn jẹ́ Adégbóyè Ṣèyí Sunday tí ó jẹ́ ọkùnrin ẹni ọdún 37 ìyẹn 37, ẹnì kejì ní Adégbóyè Elijah Adéfẹ́mi tóun náà jẹ́ ọkùnrin ẹni ọdún 25 èèyàn 25 years old, èyí tí wọ́n sì ti ráwọ́ tó wọn nígbà tí wọ́n ti gba mílíọ̀nù 1 náírà nínú mílíọ̀nù 10 náírà èyí tí wọ́n ń béèrè fún. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn ọ̀hún fìdí rẹ̀ múlẹ̀ wípé mílíọ̀nù 1 náírà yìí tí wọ́n kọ́kọ́ gbọ́ ọ̀hún ni wọ́n gbà ní agbègbè Gbọ̀ngán ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 8 oṣù keje ọdún 2026 lára owó ìdúnàdúrà èyí tí àwọn àti mọ̀lẹ́bí ọmọdébìnrin ọ̀hún tí wọ́n jọ ṣe. Ṣùgbọ́n ọwọ́ ti padà tẹ àwọn méjèèjì yìí ní agbègbè Mojoyinmọ́ládé ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbègbè Ìwó Road. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ CP Abímbọ́lá Ayọ̀dèjì Olúgbémiga, ó gbóríyìn fún àwọn tí wọ́n jẹ́ ikọ̀ tó ń gbógun ti ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá wípé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n kú ìfọmọnìyàn ṣe, wọ́n kú iṣẹ́ pẹ̀lú bí wọ́n ṣe ṣe iṣẹ́ ní ìlànà akọ́ṣẹ́mọṣẹ́. Bákan náà ni ó lu àwọn ará ìlú lọ́gọ̀ọ́ ẹnu fún sísowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá láti rí i dájú pé wọ́n ráwọ́ tó àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí. Bákan náà ni ó rọ àwọn ará ìlú láti túbọ̀ máa fi ọ̀rọ̀ tó bá ń lọ láti máa fi tó ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá létí bí wọ́n bá kẹ́fín kankan èyí tí ó lòdì sí òfin ní agbègbè wọn. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.